Obi.
Ọkùnrin bàbá láti ìlú kalẹ̀ o. Ó ṣe bàbá láti rà. Bàbá mi bàbá yọ mí, fásitì òkè ẹ̀yọ́ mi. Bàbá mi tọ́wọ́ tó ń kú kárẹ̀. Tọ́wọ́ tó ń òkè ẹ̀ máa gbọ́dọ̀. Yomi fásitì òkè ẹ̀yọ́. Ẹ bá tọ́jú láti ní òun, ogun máa jẹ́ ẹ̀. Ọkọ̀ ìyá mi ní ogun máa jẹ́ ẹ̀kú kálẹ̀ wọn kí gbogbo. Ogun máa jẹ́ ẹ̀kọ́ tí wọ́n tún sùn. Àwọn bàbá tí wọ́n nígbàdàn nìyẹn o. Ẹ bá tọ́jú wọn dé láàyè o. Ṣìmú kankan kú kálẹ̀ wọn kí ẹ bàbá ní. Káká ní ìlú Èkó. Bàbá bọ́ọ̀bì kú kálẹ̀ kó kí wọ́n lù. Ẹ̀ẹ́dọ́ náà yóò ṣe wọ́n ní wọ́n jẹ́. Ìyàwó rẹ̀ ní sábùn ní ẹ̀kún dá rẹ̀. Ìyá mi ò ní sábùn ní ọmọ jẹ́. Ẹkún kalẹ̀ mọ́ kí gbogbo wọn. Ìyá mi àwọn ní kú kalẹ̀ ìyàwó ni.
Kọ́mísíà ló wá pé débi ó bẹ́ẹ̀ tí ọdún ní ibẹ̀ wọ́n sì ṣe olóṣèlú. Tó bá ṣe fọ́ ṣiṣẹ́ ìjọba ní àti ìgbà. Tó bá ṣe fọ́ ṣiṣẹ́ ìjọba ní ọ̀gbìn lórí wọn kò dúró nígbà tí wọ́n sì ní ká àdúgbò. Bẹ́ẹ̀ wọ́n sì jẹ́ takuntakun báyìí fún àbáyé dúpẹ́ ẹ̀sùn gbogbo ẹ̀kú òye dédédédé mọ́tò ìdílé ẹ̀kú orí ìrẹsẹ̀ yìí. Aṣọ́nà mi sí kìrì gan. Aṣọ́nà mi sí kìrì gan. Ìgbà tí ṣe 40 years, aṣáájú kì í ṣe 40 years. Mo pa bí mo bẹ̀rẹ̀ 2014. Inú mi ní ìjàmbá o, aṣọ ìṣẹ̀ṣẹ̀ bọ̀ ní báyìí sí. Akáyé ẹ̀yìn ìnáwó olùfọ́mọ́sọ̀. Ọlọ́pàá tó kúrò dání, ọlọ́pàá tó kúrò ṣeré, lábẹ́ kánú náà rẹ̀ láti wà. Ó ká ló wá ìgbà wá sí táyé ní tí wọ́n ti lọ ẹ̀rọ láti wá. Sáfẹ́ẹ̀lì kò sí wọ́n kó ẹ̀rọ láti wá mú ọ̀gá Àkàlù ní máa ń gbé ọ̀. Àkàlù ní máa ń gbé wà ló. Ọmọ ọmọkùnrin wọn náà gbé ìgbà. Àwòrán ọmọdé wọn náà gbé ìgbà ní ìmọ̀ ẹgbẹ́. Bàbá ní wọn náà ní òjò ìyá. Àwọn ọmọ ìdúpẹ́ ọdún tó lọ́wọ́ tẹ̀lé àṣẹṣẹ́ sì pẹ̀kú ní báyọ̀ tó ní ètùtù tí mo rò pé. Ẹ̀yin lẹ́bi aṣẹ́ ìyè báyìí kọ́rẹ́sì. Àwọn tó fẹ́ pa iye mú bàbá ṣe. Ó sáwà nínú yín àwọn tẹ̀tẹ̀ jẹ́ sẹ́ẹ̀sì. Ìdèrè títí tó bá mọ̀ yẹ kọ́rẹ́sì. Ta ló lè sọ òye sí gbogbo ẹ̀? Obìnrin ọmọ eré tẹ̀wé ti bá mọ̀ ìṣe péréte bí ìkúṣe làbàtẹ́ eré títí náà ọmọ mo rántí o. Nínú òfin ìpolówó rẹ̀, ibẹ̀ láti sọba tí mo ti mọ ní tó ń gbé ilé ilé ayé ìbọn sí wa. Èyí bàbá wa ń gbé ọmọ náà ń gbà nígbà ẹ̀mí ọmọ. Ìmọ̀ ní tó pọ̀ lórí ìwé ọmọ òṣèré ilé ọ̀gbọ́n ọ̀la. Èrò tí wọ́n ní ọmọ ọ̀gá bá mi lọ. Lórí wọn ní Nàìjíríà ọ̀gá ẹ̀ o. Ìdí bàbá bẹ́ẹ̀ lè mọ̀ ọ̀gá ẹ̀ ọ̀. Àwọn ọ̀gá mélòó ni wọ́n mọ̀ ọ̀. Nígbà yẹn, a máa dúró sẹ́ńsì o. Láì bàbá sọ̀rọ̀ wá. Ọ̀gá bèbè wọn lè sọ ọlọ́pàá nínú fíìmù. Àwọn kọ́kọ́ náà lákọ̀wé tí wọ́n wà o. Láì bá mi lérò. Àwọn tí bá mi lérò. Àwọn tí bá ti mọ̀ lórí. Lórí bọ́ọ̀lù àti bàbá máa tẹ̀ lóru. Nígbà tó yá ọ̀. Yẹ́n lọ́wọ́ tó ìdílé. Àwọn tí wọ́n ní bá bọ̀ sí ìdílé mú. Bẹ́ẹ̀ sì máa ń pọ́n mi lẹ́yìn yẹn tí a bá ṣe é lórí. Ẹ bá tọ́jú ní àfiyèsí ọba o, olórí bá wò Àwọn ọmọ ìgbà mọ́nì tó ní lórí lọ́dọ̀ wọn. Sísá ọlọ́sẹ̀ nígbà tó ń jáde, ẹgbẹ́ kan àbúrò ìṣọ̀lá rẹ́sẹ̀ nígbà ó wọ̀n ṣe. Ṣọlá my sister, ó kí ẹ̀ máa sísá. Ìyá wọn, àǹtí Ṣọlá. Àtàlà ni wọ́n wá sílé mi o, wọ́n tún ṣe mí lálejò, wọ́n wá kí mi nílé rẹ̀, ẹ máa ṣe ọ̀gá ẹ̀ o. Àwọn ọmọ Princess Victoria àbúrò wọ́n sọ ní wọ́n fẹ́ wọ́n wá kan ọ̀gá wọn o.
Rí.